Táǹkà jóná gbúgbúrú, dẹ́rẹ́bà fara pa nínú ìjàm̀bá iná nílé epo Bovas ńìlọrin. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó kú nínú ìjàm̀bá iná tó ṣẹlẹ̀ nílé epo Bovas nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara láàárọ̀ ọjọ́ kùtù ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kejì yìí, síbẹ̀ dẹ́rẹ́bà mọ́tò náà fara pa. Bẹ́ẹ̀ ni orí sì kó àwọn èèyàn tó wà nílé epo ọ̀hún yọ pẹ̀lú bí ọkọ̀ táǹkà kan ṣe déédéé gbiná lójijì lásìkò tó ń já epo sílé epo ọ̀hún tó wà lágbègbè Odòta lópòpónà pápákọ̀ òfurufú ìlú Ìlọrin. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró iléeṣẹ́ panápaná ní Kwara, Hasan Hakeem Adékúnlé, ní nǹkan bíi aago 7:30 àárọ̀ kọjá díẹ̀ ní iléeṣẹ́ panápaná gba ìpè pàjáwìrì láti agbègbè ọ̀hún pé ilé epo Bovas ń jóná. Ó ní nígbà táwọn débi ìṣẹ̀lẹ̀ náà làwọn bá táǹkà epo kan tó gbé epo lítà 55 tí nọ́mbà ẹ̀ jẹ́ AGG 728 XK tó ń jóná lọ́wọ́. Wọ́n ní níṣe ló gbiná lásìkò tó ń já epo sínú kòtò nílé epo ọ̀hún, ṣùgbọ́n bí àjọ panápaná ṣe débẹ̀ ni wọ́n pa iná náà kó má bàa ràn mọ́ àwọn dúkìá mìíràn nítòsí ibẹ̀, nítorí pé iná ọ̀hún lágbára, táǹkà epo ọ̀hún sì jóná gbúrúgbúrú. Ó tẹ̀síwájú pé dẹ́rẹ́bà tó wa ọkọ̀ epo ọ̀hún jóná díẹ̀, ṣùgbọ́n òun nígbàgbọ́ pé lẹ́yìn ìtọ́jú ara rẹ̀ yóò padà yá. Ọ̀gá àjọ panápaná ní Kwara, Ọmọọba Fáládé John Olúmúyìwá, rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà kí wọ́n máa wà lójú ní alákànfin ń ṣọ́rí ní ọ́fíìsì àti nínú ilé wọn, kí wọ́n sì máa yàgò fún gbogbo ohun tó bá lè ṣokùnfà ìjàmbá iná láyìíká wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.